Kílárígbọ́ TV.
Orúkọ tèmi ni Ọmọọba Àjíkẹ́ Àtàndá Bọ́sẹ̀dé. Mo jẹ́ òṣèré orí ìtàgé. Bàbá wa tí wọ́n jẹ́ Ọlọ́run nípè, kí Olúwa kó bá wa dẹlẹ̀ fún wọn. Torí pé àgbọ́n tó Ọlọ́run, tí Ọlọ́run bá ti sọ pé òun dé, ó dé náà nìyẹn. Kí Ọlọ́run jẹ́ kí gbogbo wa ká lọ sásìkò tí ó bá máa yẹ wá. Bàbá Ọlọ́fààná jẹ́ ògbóǹtarìgì òṣèré orí ìtàgé.
Ẹrù ìfẹ́ wa nílé kan ní màwòrán Wo TV báyìí ti wà ní ìlú Ẹdẹ báyìí, ìyẹn níbi ìsìnkú bàbá Adédèjì Adérẹ̀mí tí gbogbo èèyàn mọ̀ sí bàbá Ọlọ́fàáná. Ẹ máa bá wa kálọ.
Ara wọn.
Parí nígbà tí ẹ gbọ́ lánàá tí bàbá jáde láyé.
Ó bà mí gan, mi ò díjú títí ilẹ̀ fi mọ́. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni pé oríṣiríṣi call ló ń wọlé. Ṣé lóòótọ́ ni? Ṣé lóòótọ́ ni? Ṣé rọ́ ni? Ṣóòótọ́ ni? Bẹ́ẹ̀ ni mò ń dáhùn. Mo bomi lójú títí ilẹ̀ fi mọ́ torí pé olóore mi ni bàbá. Pé wọ́n mú yàn wọnú Èkó lọ ṣiṣẹ́, bàbá Ọlọ́fààná ló mú mi. Bẹ́ẹ̀ ni, tọ́ bá ti pè wọ́n ṣiṣẹ́, bàbá máa pè mí náà.
Ìkànnì tí ẹ wà náà ní ìkànnì BBC News Yorùbá. Ìlú Ẹdẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni a kalẹ̀ sí lénìí. Bí wọ́n ti ṣe ayẹyẹ ìkẹyìn fún ògbóǹtarìgì òṣèré tíátà Yorùbá.
Ẹjọ́ ewé ewé ewé. Ewé.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ ti fẹ́ lọ jẹ́ ewé yẹn ni? Ẹ ṣé, ẹ ṣé. 73 years. Tí ẹ̀ ń wò náà ni ara ọ̀kan lára àwọn ọmọ wọn náà ni ẹ̀ ń wò ní ojú ìwọ̀nyí yìí.
Ọgbọ́dọ̀ máa sí ẹnìkan rèé o.
Ẹjọ́ àfáà ẹ̀ lè mú dání tá bá ti.
Sọ́fẹ̀.
Ẹni sùúrù náà ẹ ṣáà ní sùúrù, ẹni sùúrù.
Ẹ̀yin olólùfẹ́ wa nílé, ìkànnì móhùnmáwòrán Wo TV náà lẹ tí ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí, ìyẹn níbi ìsìnkú ti bàbá Adédèjì Adérẹ̀mí tí gbogbo èèyàn mọ̀ sí Ọlọ́fàáná. Ibẹ̀ náà la wà lọ́wọ́lọ́wọ́ báyìí, ìyẹn ní ìlú Ẹdẹ, gẹ́gẹ́ bí wọ́n ti ń ṣe òkú ìyẹn ní ìlànà mùsùlùmí, òun náà ni ẹ ti ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀yin olólùfẹ́ wa nílé.
Dáadáa pé bisimilahi wa ala millatu Rasulullah sallallahu alayhi wa sallam. Bisimilahi wa ala millatu Rasulullah sallallahu alayhi wa sallam. Bisimilahi wa ala Rasulullah sallallahu alayhi wa sallam. Allahumma ighfir lahu warhamhu. Allahumma ighfir lahu warhamhu. Allahumma ighfir lahu warhamhu. Asi la ilaha illallah. 11. Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. A fi pẹ̀kun rẹ̀.
A fi pàkún rẹ̀.
Ntí ó jà ṣe.
Ìjọba ṣe bẹ́ẹ̀.
Àyè tí bàbá wà yìí.
Àyè tí bàbá ń lọ yìí.
Ààyè kan tí wọ́n dé rí ni.
Àyè kan tí wọ́n dé rí ni.
Bí àti wulẹ̀ kọ́ ọmọ Ọlọ́run sì.
Bí èyí tó wulẹ̀ kọ́ ọmọ Ọlọ́run sì tó.
Wọ́n dára rẹ̀ lójú.
Tó dára rẹ̀ lójú.
Ìrun tí wọ́n kí.
Ìrun tí wọ́n kí.
Ààwẹ̀ wọn.
Ààwẹ̀ wọn.
Ájì wọn.
Ájì wọn.
Ó ti lọ pàdé wọn.
Ó ti lọ pàdé wọn.
Olúwa o.
Olúwa o.
Àfàánú rẹ̀ bẹ̀ ọ́.
Àfàánú rẹ̀ bẹ̀ ọ́.
Wọ́n ti bọ́ sọ́wọ́ Mùkárà.
Wọ́n ti wá Mùkárà ti Nàgírì.
Wọ́n sì máa bi wọ́n léèrè.
Wọ́n sì máa bi wọ́n léèrè.
Gbogbo béèrè náà.
Gbogbo béèrè náà.
Ọlọ́run bá là wọ́n.
Ọlọ́run bá là wọ́n bẹ̀.
Ẹ̀já sí àmì dáadáa.
Ẹjẹ́ sọ ọ́ bẹ́ẹ̀.
Là wọ́n lọ́wọ́ béèrè.
Là wọ́n lọ́wọ́ béèrè.
Gbogbo béèrè tí wọ́n máa bi wọ́n.
Gbogbo béèrè tí wọ́n máa bi wọ́n.
Má rabbuka.
Má rabbuka.
Má dinuka.
Má dinuka.
Má kitabuka.
Kí ni kíbìlà rẹ?
Má kíbìlàtuka. Má daliluka.
Kí ni kò tó tẹ̀lé?
Gbogbo béèrè yìí.
Gbogbo béèrè yìí.
Kìí ṣe pé ẹni tí ò mọ̀ tẹ́lẹ̀.
Ẹni tí ò mọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Èyí tá a bá wí létí sàárè.
Èyí tá a wí létí sàárè.
Nǹkan ni ó wúlò fún.
Nǹkan ni ó wúlò fún o.
Bá a bá wí.
Bá a bá wí.
Tó bá dìsáàfù.
Bó bá dìsáàfù.
Tí wọ́n bá bí kọ́ dáhùn.
Tí wọ́n bí kọ́ dáhùn.
Kò ní ọmọ rántí.
Kò ní kọ́ mọ̀ rántí.
Ká wá wí.
Ká wá wí.
Kò ní ọ rántí.
Kò ní ọ rántí.
Tí ó bá dìsáàfù.
Bí ó bá dìsáàfù rẹ̀.
Ẹni tí èkírun láyé.
Ẹni tí èkírun láyé.
Ẹni tí ò mọ Ọlọ́run.
Ẹni tí ò dọ́lọ́mọ̀.
Ẹni tí ò mọ̀ Ànábì.
Kò mọ̀ Ànábì.
Ẹni tí ò níbi tí ń dojú Àyè tí wọ́n sì wà yìí.
Kò níbi tí ń dojú kọ. Àyè tí wọ́n wà yìí.
Àyè tí èyí ti kúrọ́.
Àyè tí èyí ti parọ́ ni o.
Ìyẹn làǹfààní pé ẹ̀sìn tí bàbá yìí fi kún ìwà.
Ilẹ̀ ẹ̀sìn tí bàbá fi kún wà.
Lẹ́bi ní gbogbo àwọn àfáà wọn.
Lẹ́bi ní gbogbo àwọn àfáà wọn tí ẹ dúró bàbá ìmáàmù àgbà níbi wàsáyé.
Àmọ́ náà béèyàn ti wulẹ̀ wà competent
Béèyàn ti wulẹ̀ kọ́ competent tó.
Tí wọ́n bá gbé pépà WAEC fún.
Bí ẹ bá gbé pépà WAEC fún.
Òye ọ̀kọ̀ọ̀kọ̀.
Òye ọ̀kọ̀ọ̀kọ̀ náà.
Wọ́n bá pàdé àwọn pẹ́sẹ̀
Wọ́n bá pàdé àwọn pẹ́sẹ̀ tó lágbára.
Bàbá wa Adérẹ̀mí.
Bàbá wa Adérẹ̀mí.
Bàbá wa Súwárà.
Súwárà.
Olúwa fàánú bẹ̀ ọ́.
Àfàánú bẹ̀ ọ́.
Láàyè tí wọ́n wà yìí.
Láàyè tí wọ́n wà yìí.
Wọ́n lápá sí wọ́n ní
Wọ́n lápá sí ẹni ṣe mùsùlùmí.
Ọlọ́run dákun má ṣẹ̀rù bà wọ́n.
Má ṣẹ̀rù bà wọ́n o.
Má sì jó òye ọkọ Ọlọ́run fi ahọ́n wọn rinlẹ̀.
Má jó òye ọkọ wọn. Fọwọ́ wọn rinlẹ̀.
Níbi ìbéèrè àwọn màláíkà.
Níbi ìbéèrè àwọn màláíkà.
Ọlọ́run jẹ́ wọ́n rẹ́sẹ̀ dáhùn.
Ọlọ́run jẹ́ wọ́n rẹ́sẹ̀ rẹ̀ dáhùn.
La ilaha La ilaha illallah Muhammadur Rasulullah.
La ilaha mọ́kànlá.
La ilaha illallah Muhammadur Rasulullah. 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 La ilaha illallah Muhammadur
Ní pìtì. Wọ́n lè yà mẹ́rin lè àmì lúnà.
Tí bàbá ti lóko tó, tí wọ́n ní kò tó,
Lẹ́sẹ̀ ló kọjá lẹ́kọ̀ọ́ tó.
tí wọ́n lọ́lá tó,
Lọ́lá tó.
Ẹsẹ̀ mẹ́fà.
Ẹsẹ̀ mẹ́fà lọ́sẹ̀ ìwé o. Ẹgbẹ̀fọ́ ọ̀rọ̀ wa.
Gbogbo àwa tó kù náà.
Gbogbo àwa tó kù náà.
Ẹjẹ́ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ o. Ká lè sọ̀kalẹ̀ rẹ̀. Gbogbo àwọn àfọ́ wa. Ọlọ́jọ́ mi yóò gùn. Kí ẹ lẹ́sẹ̀ pé. Bàbá ìmọ̀ọ́mọ̀ àgbà láàyè yìí.
Àfáà bàbá tó kú rè.
Àfọ́ bàbá tó kù rèé. Ládùúgbò yìí.
Wọ́n sì ṣe dáadáa
Wọ́n lè ṣe dáadáa pẹ̀lú bàbá.
Ẹ̀ ní dààmú.
Ẹ̀ ní dààmú. Bàbá mi kábàrà. Bàbá wa gbà. Ẹ̀ ní wàhálà. Àfọ́ wa gbà.
Gbogbo
Gbogbo àwọn àfọ́ wa bàbá wa lásán.
Ìlà kí o.
Làkí.
Ọlọ́run o.
Ọlọ́pọ̀.
Tí ọ̀rọ̀ bàbá kan.
Ìtọ́ra wọn kàn.
Làwa fún wọn.
Lọ bá wọn ṣe yìí.
Ìtọ́rọ̀ èmi àti iná.
Ìtọ́rọ̀ mi àti iná kàn. Ọlọ́pẹ́ ní ọ̀gá wa. Mẹ́jà akẹ́jú lọ báyìí. Bàbá lè bàbá jẹ́. Gbogbo àwọn ọmọ bàbá. Ọkùnrin obìnrin. Méje ìmọ̀nira o.
Inú ẹgbẹ́ tí bàbá ti jáde.
Ẹgbẹ́ tí bàbá ti jáde.
Ẹgbẹ́ Tampan.
Àwọn tẹ́fọ̀n.
Ọlọ́run àbíọ́.
Ọlọ́run àbíọ́.
Wọ́n ṣe fún bàbá ìlákùnfà o.
Mẹ́jẹ̀ fún wọn lẹ́kùnfà.
Ọlọ́run mọ̀jẹ̀ sọ́kú o.
Mẹ́jẹ̀ sẹ́kù o.
Mọ̀jẹ̀ mọ́ yọkú lọ́kọ̀ọ̀kan.
Mẹ́jẹ̀ yọkú lọ́kọ̀ọ̀kan.
Iṣẹ́ tó lágbára lẹ́ ń ṣe o.
Iṣẹ́ tó lágbára lẹ́ ń ṣe.
Ọlọ́run mọ̀jẹ̀ rí nira Mọ̀jẹ̀ rí dààmú ọbẹ̀ o.
Ọlọ́run mọ̀jẹ̀ rí nira bẹ̀. Mọ̀jẹ̀ rí dààmú bẹ̀.
Gbogbo ẹni tó gbọ́ tó wá.
Gbogbo ẹni tó gbọ́ tó wá.
Lọ́nà tó gbà kẹ́ni kọ̀ọ̀kan wá.
Lọ́nà tó gbà kẹ́ni kọ̀ọ̀kan.
Ọlọ́run kó sẹ́ni kọ̀ọ̀kan wá lẹ́san.
Kó sẹ́ni kọ̀ọ̀kan wá lẹ́san.
Bàbá wa Tìmílá Mínísà.
Bàbá Tìmílá Mínísà.
Ọlọ́run bá rọ́ wọn lójú.
Ọlọ́run bá wọn lójú.
Ọ̀kan ní àwọn ìjòyè wọn.
Bàbá mẹ́jọ bàjẹ́.
Ni ló kù yìí. Gbogbo àwọn ìjòyè tó kù láàfin.
Gbogbo àwọn àyè tó kù láàfin.
Wọ́n jẹ́ iná kanjú lọ.
Wọ́n jẹ́ iná kanjú lọ.
Ọlọ́run jẹ́ àjọṣe ọpẹ́ o.
Ọlọ́run jẹ́ àjọṣe ọpẹ́ o.
Ládùúgbò wa níbí.
Ládùúgbò àríbi wà sáyé.
Bàbá wa ni wọ́n gbé alága.
Àwọn alága àgbà.
Àwọn ti di alága àgbà.
Wọ́n di alága àgbà.
Nínú àwọn tá à ń fi òrùn wọn sásọ ládùúgbò.
Nínú àwọn tá a fòrùn sásọ ni.
Ní bàbá yìí. Lẹ́yìn ikú wọn.
Lẹ́yìn ikú wọn.
Wọ́n jẹ́ àdúgbò ọ̀dà Gbogbo fìwàsáyé lápapọ̀.
Wọ́n jẹ́ àdúgbò ọ̀dà Gbogbo fìwàsáyé lápapọ̀.
Tí ẹni wákàjà yé.
Wákàjà yé.
Láńjọ́lá bàbá yìí.
Láńjọ́lá bàbá yìí.
Wọ́n jẹ́ àmọ̀ nira.
Wọ́n jẹ́ àmọ̀ nira o.
Wọ́n jẹ́ wọ́n túbọ̀ ọjà náà Nínú ilé wa lólúkòsì.
Wọ́n jẹ́ wọ́n túbọ̀ ọjà náà báyìí. Inú ilé Olúkòsì.
Tí bàbá ti jáde.
Tí bàbá ti jáde.
Wọ́n sì lákùúfà Agboolé náà.
Wọ́n sì lákùúfà ńbẹ̀. Agboolé náà.
Wọ́n jẹ́ ó túká o.
Wọ́n jẹ́ ó túká.
Bàbá wa ṣèṣe àkísẹ̀sẹ̀ lọ.
Wọ́n ṣèṣe àkísẹ̀sẹ̀ lọ ní.
Àwọn náà tún tẹ̀lé wọn.
Àwọn tẹ̀lé wọn.
Bá a tilẹ̀kùn bànújẹ́.
Bá a tilẹ̀kùn bànújẹ́.
Agboolé náà o.
Agboolé náà.
Àti ní gbogbo àdúgbò lápapọ̀.
Àti gbogbo àdúgbò lápapọ̀.
A ṣe fátíà kọ̀ọ̀kan.
Fátíà kọ̀ọ̀kan.
Tábà tún padà wá.
Tábà padà wá bí.
Yá wá nítorí ìdùnnú àtayọ̀.
Yá wá nítorí ìdùnnú.
Wọ́n jẹ́ wá kí wọ́n sọ pé ìkànnì ọmọ bàbá yìí tó ti kú o. Àbí ìyàwó rẹ̀ tó ti tẹ̀lé o. Ọlọ́run dákun jó jìnnà síra wọn. Al-Fatiha. Bismillahir Rahmanir Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in.
All right, everyone watching, this is the live broadcast of the burial of Chief Adedeji Aderemi, popularly known as Baba Olofa. This is the right point where he was interred.
Yes, sir. Daddy, ẹ jọ̀ọ́, bá wa dárúkọ yín fún àwọn tó ń wà lọ́wọ́lọ́wọ́ nílé, sà.
Orúkọ tèmi ni Adéwálé Adédèjì Adéyẹmí Ọlọ́fààná, tí gbogbo èèyàn mọ̀ sí tó jọ̀kan lára ọmọ tó dolóògbé.
Ẹ ṣe kábíyèsí bàbá, tí a bá ní ká wò, sàdédé la dédé gbọ́ lánàá wípé bàbá ti di, wọ́n ti fi ilẹ̀ ṣe aṣọ ìbora. Ǹjẹ́ lè bá wa sọ ọmọ ọdún tí bàbá pé àti kí ni nǹkan tó fa ikú bàbá? Ṣé bàbá ṣàìsàn tẹ́lẹ̀ rí ni àbí kí ló fà á? Ǹjẹ́ lè bá sọ fún àwọn tó wà lọ́wọ́?
Bàbá jẹ́ bàbá ní 1950, wọ́n sì wà ní age of 44 years. Àìsàn kékeré ni wọ́n ṣe tọ́lọ́jọ́ fi dé. Wọ́n a dúpẹ́ fọ́lọ́run, Ọlọ́run ò jẹ́ kó ní wá lára, kò jẹ́ kó ní wá lára. Ọlọ́run ṣe pẹ̀ ní rọrùn. Kò jẹ́ ẹni tó jẹ́ sí pé a lè máa tọrọ owó fún káàkiri lónìí lónìí.
Ẹ ṣe púpọ̀, daddy wa. Gẹ́gẹ́ bí nǹkan ti ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, lóòótọ́ a mọ̀ pé ó máa rí bákan ní ara yín pẹ̀lú ìpapòdà tí bàbá ní. Kí ni nǹkan tí ẹ fẹ́ sọ fún mọ̀lẹ́bí bàbá, pàápàá jùlọ ìyàwó àti àwọn ọmọ tí wọ́n fi sílẹ̀?
Kò sí nǹkan tí mo lè sọ nípa ti ìyàwó àti ẹbí tó wà níbẹ̀ ni pé oníkálukú kó dira ní ọ̀kan ṣoṣo. Àwa tó dẹ̀ kù tá a wà nílẹ̀, tó bá dẹnu ọ̀rọ̀ wá sí, àti nídìílé ìyá àti nídìílé bàbá, ìdílé tẹ́nìkan pa ti wá, ọlọ́ba jẹ́ olùkọ́ sí. Ìrẹ́pọ̀ wà láàrin everybody tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, torí kò sí yàtọ̀ láàrin ọmọ ẹ̀gbọ́n àtọmọ àbúrò. So everybody jọ ń ṣe gbogbo ẹ̀ nítorí pé bàbá ìkú. Ìdí nìyẹn.
Yẹn tí ọ̀pọ̀lọpọ̀ ṣe mọ ìyàtọ̀ nínú ojúlówó ọmọ àtọmọ tí bàbá fi mọ́. So ìrẹ́pọ̀ náà tó sì wà, á bẹ̀ lọ́nà kó lọ́ọ́ bá jẹ́ kí ìrẹ́pọ̀ náà sì máa tẹ̀lé lọ lẹ́yìn ọ̀pọ̀ bàbá náà.
Ẹ ṣe púpọ̀ sà. Báwo ni ẹ̀yin ṣe jẹ́ sí bàbá gangan? Ǹjẹ́ ọmọ wọn lẹ jẹ́ ni?